Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2022, ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ti ṣe ń yanṣẹ́lódì o, ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀ síta wípé àwọn ti ṣe ohun tó yẹ kí àwọn ṣe lórí ọ̀rọ̀ náà. Bákan náà, nínú ìròyìn míì, àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ṣe àìkọlù sí àwọn kan léyìí tó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Rivers. A gbọ́ nínú ìròyìn míì wípé ilé-ẹjọ́ ti gba ẹni tí ń ṣe abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn láti máa lọ sílé láyọ̀ àti àlàáfíà lẹ́yìn ìgbà tí ó san owó tó tó 100 mílíọ̀nù náírà níye. Nínú ìròyìn míì, ààrẹ tòun ti nǹkan míì bẹ́lẹ̀ báyìí ní iléèwé LAUTECH lẹ́yìn ìgbà tí ẹnìkan kó ìwé páálí rẹ̀ wá pé òun kì í ṣe akẹ́kọ̀ọ́ mọ́, bẹ́ẹ̀ kí wọ́n bá òun gbé owó òun léyìí tó òun san sílé ìwé náà. Nínú ìròyìn míì, àwọn tí ó jẹ́ ajínigbé bíi mẹ́ta kan lọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tí wọ́n gbìyànjú láti jí àwọn èèyàn kan gbé ní ìpínlẹ̀ náà. Nínú ìròyìn míì, ọmọdékùnrin kan ló ti pariwo tó báyìí wípé orílẹ̀-èdè Nàìjíríà ti sú òun lẹ́yìn ìgbà tí wọ́n rí nínú ọkọ̀ òfurufú kan léyìí tí wọ́n gbé kalẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Nàìjíríà tòun ti Poland ló ti fọwọ́ sí ìwé àsọyépọ̀ báyìí o lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àgbẹ̀. Nínú ìròyìn ààrẹ ìdárayá, ikọ̀ Super Eagles yóò máa kojú ti orílẹ̀-èdè míì báyìí nínú ààrẹ kan léyìí tó jẹ́ ti ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, lórí ti Facebook wa kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé lórí ti Instagram wa láti tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ, ìyẹn ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà agunlẹ̀ máa láǹfààní láti máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì ti àwọn àjọ ASUU, ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ti ṣe gbogbo ipá tóun ti ohun tó yẹ kí àwọn sà lórí ọ̀rọ̀ náà. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí, ìyẹn Àdàmú Àdàmú, ni wọ́n ti sọ̀rọ̀ síta báyìí lónìí ní ìgbà ní tí wọ́n ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn gíwá tòun ti igbákejì gíwá ti ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ní ìlú Àbújá, wípé àwọn ti sa gbogbo ipá léyìí tó yẹ kí àwọn sà gẹ́gẹ́ bí ìjọba nílẹ̀ yìí láti wá ojútùú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì tí àjọ ASUU náà o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n sọ síta wípé ní gbogbo ìgbà ni àwọn ń jókòó sọ àsọyépọ̀ pẹ̀lú àjọ ASUU, táwọn sì ti ń bẹ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n tẹ̀wájú wípé kódà ọ̀pọ̀lọpọ̀ láàrin àwọn mínísítà mínísítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ń jókòó pọ̀ pẹ̀lú àjọ ASUU ọ̀hún, tó sì jẹ́ wípé wọ́n kọ̀, wọ́n sì ń kọ etí ikún sí ẹ̀bẹ̀ àwọn. Mínísítà ọ̀hún ó tún tẹ̀wájú wípé ní ọ̀pọ̀lọpọ̀ àìmọye ìgbà ni àwọn tún máa ń pe ẹni tí ń ṣe adarí fún àjọ ASUU ọ̀hún, ìyẹn Emmanuel Osodeke, láti wá kí àwọn tó jọ jókòó sọ àsọyépọ̀, káwọn tó jókòó wo ohun tó yẹ kí àwọn ṣe o. Ṣùgbọ́n ó dún àwọn jọjọ wípé gbogbo rẹ̀ pátápátá ló ń forí ṣọpọ́n. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pé mínísítà ọ̀hún ti ń sọ̀rọ̀ wípé ààrẹ Muhammadu Buhari ti pàṣẹ báyìí Kí àwọn má ṣe fọwọ́ sí ohunkóhun lẹ́yìn tó jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti ìjọba ààrẹ Muhammadu Buhari ò ní lè ṣe pẹ̀lú àjọ ASUU náà. Àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìkọlù báyìí sí àwọn kan lẹ́yìn tí wọ́n ń gbé agbègbè kan ní ìpínlẹ̀ Rivers o. Ìròyìn ti ṣe àfihàn ẹ̀ wípé àwọn kan lẹ́yìn tó ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí Bílé, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Degema ní ìpínlẹ̀ Rivers, ló ti pariwo síta tù báyìí wípé níṣe ni àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní ṣe àkọlù sí àwọn láàárọ̀ tòní. Wọ́n tẹ̀wájú nínú ìròyìn kan lẹ́yìn tí wọ́n fi léde wípé níṣe ni àwọn tó jẹ́ ọmọ ogun náà ṣe àkọlù náà sí àwọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lu ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ ọmọ ìlú náà. Wọ́n pé tó tagídí tó ń ti wàhálà ni wọ́n fi bẹ̀rẹ̀ sí ní jálẹ̀kùn nílẹ̀kùn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òfin mú àwọn tó jẹ́ ọmọ ìlú náà. Ìròyìn wá tẹ̀síwájú wípé ẹnìkan lẹ́yìn tó jẹ́ ará ìlú ọ̀hún tó sì tún gbé jẹ́ olùgbé níbẹ̀ ló ṣàlàyé fún àwọn oníròyìn wípé níṣe ni àwọn tí ó jẹ́ olè kan lẹ́yìn tó ń bẹ lórí omi ni wọ́n ṣàdédé ṣe àkọlù sí àwọn ọmọ ìpínlẹ̀ náà lẹ́yìn tó jẹ́ wípé wọ́n ń lọ síbì kan o. Wọ́n pé ní àkókò náà lẹ́yìn tí àwọn kan lẹ́yìn tó jẹ́ olùgbé ìpínlẹ̀ náà tí wọ́n lọ sí agbègbè kan ni ó jẹ́ wípé àwọn olè kan ni wọ́n ṣàdédé ṣèkọlù sí wọn, tí wọ́n sì pa ọ̀kan lára wọn. Wọ́n ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn àwọn olè ọ̀hún tún lọ sí ibi tí àwọn ọmọ ogun wà ní ìlú náà, wọ́n sì tún yìnbọn pa méjì nínú wọn. Wọ́n ní ẹ̀yìn ọ̀rẹ̀yìn rẹ̀ ló fà á tí àwọn ọmọ ológun ọ̀hún fi rò bí àwọn ará ìlú ló ṣe ìkọlù náà, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní dà wọ́n láàmú. Ẹnìkan tóun náà tún jẹ́ agbẹnusọ fún ẹni tí ń ṣe alága lẹ́yìn tó ń jẹbẹ ní ìjọba ìbílẹ̀ náà, ìyẹn Dàrífà Bẹ̀rẹ̀dẹ̀, òun náà sọ̀rọ̀ síta wípé òótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀, tí àwọn ọmọ ológun sì ti wọ̀ lọ́ọ̀hún wá báyìí láti máa bẹ̀rẹ̀ sí ní da àwọn ọmọ ará ìlú náà láàmú. Ó pé òótọ́ ni òun mọ̀ wípé wàhálà ń ṣẹ̀, tóun sì mọ̀ wípé wàhálà ti wà báyìí ní agbègbè náà o. Wọ́n pé kódà láti ọjọ́ Ajé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí agbègbè kan tí a mọ̀ sí Tómá, lẹ́yìn tó jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ tún ṣe ìkọlù míì ní àárọ̀ tòní sí agbègbè míì tá túmọ̀ sí Bílíò, tí àwọn ọmọ ológun sì tún mú àdá àti àwọn nǹkan míì láti máa fi bẹ̀rẹ̀ sí ní ba ilẹ̀kùn onílẹ̀kùn jẹ́, fọ́ ilé, sì bẹ̀rẹ̀ sí ní máa lu àwọn èèyàn ní àlùbàrà o. Ilé-ẹjọ́ kan ni ó ti dá ẹni tí ń ṣe Ọlákúnlé Olúọmọ lẹ́yìn tó jẹ́ abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Ògùn sílẹ̀ láti máa relé o. A gbọ́ báyìí wípé ilé-ẹjọ́ léyìí tí adájọ́ àgbà ìyẹn Daniel Osiagor léwájú fún ní òní gan-an ni ó ti gbé ìgbẹ́jọ́ kan kalẹ̀ ní ilé-ẹjọ́ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó wípé kí ẹni tí ń ṣe abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọlákúnlé Olúọmọ, kó máa lọ́lé lẹ́yìn tí ó bá san owó ìtanràn léyìí tó tó 300 mílíọ̀nù níye. A gbọ́ nínú ìròyìn léyìí tí wọ́n fi léde wípé owó ọ̀hún ni ó wáyé lẹ́yìn ìgbà tí ọwọ́ àjọ EFCC ti mú Ọlákúnlé Olúọmọ ọ̀hún pẹ̀lú àwọn bíi méjì míì lórí owó kan léyìí tí wọ́n ṣe kúmọkùmọ léyìí tó tó bílíọ̀nù 2 ó lé ní náírà. A gbọ́ nínú ìròyìn náà wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe agbẹjọ́rò fún àjọ EFCC ọ̀hún sọ fún adájọ́ wípé òun wà bẹ́ẹ̀, òun sì fọwọ́ sí ohunkóhun tí adájọ́ bá gbé kalẹ̀. Bẹ́ẹ̀ sì àtúgbọ́ wípé ẹni tó tún jẹ́ agbẹjọ́rò fún Ọlákúnlé Olúọmọ ọ̀hún náà ó bẹ̀bẹ̀ wípé níṣe ni kí ilé ẹjọ́ ọ̀hún gbìyànjú láti fi oníbàárà ọ̀hún sílẹ̀ pẹ̀lú sísan owó ìtanràn. Wọ́n pe lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè wípé kí Ọlákúnlé Olúọmọ ọ̀hún lọ kó owó léyìí tó tó owó wá láti gba ara rẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, kí ó tún mú ẹnìkan léyìí tí ó lè dúró fún léyìí tí ìyẹn wà ní iṣẹ́ ẹnu iṣẹ́ ìjọba tó sì ti wà ní ipò 16 nínú iṣẹ́ ìjọba náà. Àgbọ́ àwọn pé àwọn méjì yòókù ni wọ́n sọ wípé káwọn náà lọ kó owó tó tó wá, ìyẹn 100 mílíọ̀nù náírà, tí wọ́n sì ní wípé kódà kí wọ́n tó rí pé wọ́n lọ mú ẹni tó ń bẹ ní ìdí iṣẹ́ ìjọba wá léyìí tí ó lè dúró fún wọn tó wà ní ipò 14 nínú iṣẹ́ náà o. Nínú ìròyìn míì, ààrẹ mà ti bẹ́lẹ̀ báyìí pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀rín ní ìlú Ọ̀yọ́ o, lẹ́yìn ìgbà tí akẹ́kọ̀ọ́ jáde kan tẹ́lẹ̀ rí Léyìí tó ń bẹ ní ti Ládòkè Akíntọ́lá University of Technology ṣàdédé wá sí iléèwé ọ̀hún padà lẹ́yìn ọdún díẹ̀ tó ti jáde o. Ìròyìn tẹ̀wájú wípé arákùnrin ọ̀hún ni ó ṣàdédé wọ iléèwé ọ̀hún tó sì ń pariwo báyìí wípé láti ìgbà tí òun ti tán ní iléèwé náà, tóun sì ti gba páálí ìyẹn sàbúké wípé òun ti ṣetán, ló ti jẹ́ wípé òun ti wà nínú hílàhílo láti jẹun àti láti mumi o. Ó tẹ̀wájú wípé láti ìgbà tóun ti ṣetán, níṣe ni òun gbìyànjú tóun tiraka láti jẹ́ èèyàn láyé, ṣùgbọ́n tó jẹ́ wípé iṣẹ́ ò sí, bẹ́ẹ̀ ọ̀nà àti là ò wá. Ó ní pé láti ìgbà tóun ti ṣetán náà lóun ti fi pálí ọ̀hún jẹun. Nínú ọ̀rọ̀ tárákùnrin náà sọ ló ti jẹ́ wípé ó wá ń sọ fún iléèwé ọ̀hún láti gba sàbùkẹ́ wọn padà báyìí, kí wọ́n sì kó owó léyìí tí òun kó fún gẹ́gẹ́ bí owó iléèwé padà fún òun. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán fún àlàyé síwájú sí.
You wan return the certificate. This one na drama o. Ó fẹ́ return certificate kó fóun kówó. This one na
Sinimá ọ̀hún tó bẹ́lẹ̀ òun náà lẹ ti wò yẹn. Nínú ìròyìn míì, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn mà ti tẹ àwọn mẹ́ta kan léyìí tó jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ náà o. Ìròyìn ti ṣe àlàyé síwájú sí wípé iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fọwọ́ òfin báyìí mú àwọn ajínigbé mẹ́ta kan nínú igbó kan léyìí tó ń bẹ ní Ìmẹ̀kọ Ìwòye Kétu. A gbọ́ wípé àwọn ajínigbé náà ni ó jẹ́ wípé wọ́n ṣàdédé ṣe ìkọlù kan sí agbègbè náà o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní àná wípé wàhálà náà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn gbọ́ ìròyìn náà wípé àwọn mẹ́ta kan àti àwọn míì ni wọ́n ṣàdédé ṣe ìkọlù ságbègbè kan o. Wípé àwọn mẹ́ta lẹ́yìn tí ọwọ́ àwọn ti wá bà báyìí, òun náà ni Aliu Abubakar lẹ́yìn tó ju ọmọ ọdún 29 lọ, pẹ̀lú Umar Tukur lẹ́yìn tó ju ọmọ ọdún 16 lọ, àti Yua Isa lẹ́yìn tó ju ọmọ ọdún 25 lọ. Ìròyìn ṣe àlàyé síwájú sí wípé lẹ́sẹ̀kẹsẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá gbọ́ ìròyìn láti wípé ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn tètè gbé ìgbésẹ̀ o, tí àwọn sì ti bẹ̀rẹ̀ sí ní tọpasẹ̀ àwọn ajínigbé náà lọ. Wọ́n pé àwọn ajínigbé náà ni wọ́n tó bíi mẹ́jọ níye tí wọ́n ṣàdédé yọ ìbọn ní agbègbè Ìwòye ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò, tí wọ́n pé wọ́n padà ṣe àwọn bíi méjì léṣe, ìyẹn Bọ̀dé Ògúnlẹ̀yẹ àti Muhammed Musa. Wọ́n pé lẹ́yìn ọ̀rẹ̀yìn wípé àwọn ajínigbé náà lójúnà náà ni wọ́n tún jí àwọn kan gbé, àwọn bíi Alhaji Fatai Abdulsalam, bẹ́ẹ̀ wọ́n tún jí Alhaji Daoud Orílọ́pẹ́ gbé lọ, bẹ́ẹ̀ pẹ̀lú Alhaji Rafiu Isa. Wọ́n pé lẹ́yìn ọ̀rẹ̀yìn iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àwọn ikọ̀ míì bíi ikọ̀ Àmọ̀tẹ́kùn, So Safe Corps, àwọn ọdẹ tòun ti àwọn ikọ̀ vigilante, wọ́n jẹ́ pé àwọn bínú báyìí ya wọ inú igbó ọ̀hún. Wọ́n pé kódà àwọn tí ó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ ọ̀dọ́ ìlú wà pẹ̀lú àwọn. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn ni àwọn tú igbó ọ̀hún fínfín, tí àwọn sì rí àwọn tí wọ́n jí gbé náà gbà lẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n ní pé ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ni ó jẹ́ pé àwọn ajínigbé ọ̀hún sá lọ, tí àwọn sì rí mẹ́ta rámú lẹ́yìn rẹ̀yìn. Wọ́n pé ọ̀kadà kan lẹ́yìn tí wọ́n fi ṣiṣẹ́ ni àwọn ti rí báyìí, tó sì jẹ́ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní tàkà bòròbòrò báyìí ní àgọ́ àwọn. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Lánrè Bánkọ́lé, ti pàṣẹ báyìí kí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ikọ̀ lẹ́yìn tí ó ń rí sí ìjínigbé ní ìpínlẹ̀ Ògùn. Ọmọdékùnrin kan lẹ́yìn tí wọ́n rí báyìí nínú bàálù kan lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ nílẹ̀ yìí ló ti ń sọ̀rọ̀ báyìí wípé orílẹ̀-èdè Nàìjíríà ti sú òun, tóun sì fẹ́ fò fẹ̀rẹ̀ lọ sókè òkun. Ọmọdékùnrin kan lẹ́yìn tí ò ju ọmọ ọdún 14 kan ni wọ́n mà ti rí báyìí léyìí tó jẹ́ pé ó ṣàdédé ṣubú sínú ọkọ̀ òfurufú kan léyìí tí wọ́n ń pè ní United Nigeria, tó sì jẹ́ wípé ọmọdékùnrin ọ̀hún ti wà ń bẹ̀ láti bóyá ó ṣeé ṣe kí òun lè fò lọ sókè òkun o. A gbọ́ nínú ìròyìn kan léyìí tó jẹ́ wípé ẹni tí ń ṣe agbẹnusọ Fún iléeṣẹ́ ọ̀hún, ìyẹn Olúwatósìn Ọ̀nàlàjà, fi léde wípé àwọn ṣàdédé rí ọmọkùnrin náà wípé ó wà nínú ọkọ̀ náà, tó sì jẹ́ wípé ó wà níbẹ̀ láì ṣe wípé ohunkóhun ṣe é. Wọ́n pé ó ṣubú sílẹ̀ lóòótọ́, bẹ́ẹ̀ sì rèé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé lọ fún ìtọ́jú. Wọ́n pé lójúnà Èkó sí Abẹ́òkúta ni ó jẹ́ wípé àwọn ti rí ọmọdékùnrin náà nínú ọkọ̀ òfurufú léyìí tí wọ́n gbé kalẹ̀ o. Wọ́n tẹ̀wájú wípé ọmọkùnrin náà lóko ń jẹ́ Rasheed Muftau, wípé tó ti ń sọ wípé ó ti sú òun lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n tẹ̀wájú pé àkókò lẹ́yìn tí ọmọdékùnrin ọ̀hún padà jí òun náà ní ọ̀dẹ̀dẹ̀ aago 10 lẹ́yìn ìgbà tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn léyìí tó jẹ́ ti fáàmì náà. Ìròyìn wá ṣàlàyé síwájú sí pé lẹ́yìn ìgbà tí wọ́n bi ọmọkùnrin ọ̀hún léèrè, ìyẹn Rasheed Muftau, pé kí ni èdè gan tí ó fi bọ́ sínú ọkọ̀ náà, ó pé ọ̀rọ̀ ilé Nàìjíríà ti sú òun ni látàrí bí òun ti kò ti jẹ́ ní òbí, bẹ́ẹ̀ tó sì jẹ́ wípé òun kò sì ní ilé tí òun gbé mọ́, lòun fi rò wípé bóyá tóun bá fò fẹ̀rẹ̀ lọ sókè òkun, ó ṣeé ṣe kí nǹkan tó ṣẹlẹ̀ rẹ̀ fóun. A gbọ́ wípé Rasheed Muftau ọ̀hún ni ó ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí Badagry, tó sì jẹ́ wípé ọmọ ìpínlẹ̀ Kwara ló tún jẹ́ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, wọ́n ní pé ó sì wà ní ilé ìwòsàn tó sì ń gba ìtọ́jú léyìí tó yẹ lọ́wọ́lọ́wọ́. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Nàìjíríà tòun ti Poland ti fọwọ́ sí ìwé àsọyépọ̀ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn o. Ìròyìn ti tẹ̀síwájú báyìí tó sì ṣàlàyé rẹ̀ síwájú sí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, tòun ti ààrẹ torílẹ̀-èdè Poland, ìyẹn Andrzej Duda, ni wọ́n ti fi ọwọ́ sí ìwé kan báyìí lẹ́yìn tó ń ṣàlàyé sọ àsọyépọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn ní orílẹ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì o. A gbọ́ wípé Duda ló fọ̀rọ̀ náà léde lórí ìlú wa Àbújá ní àná wípé àwọn ti fi ọwọ́ sí ìwé kan lẹ́yìn tí yóò máa sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà tòun ti orílẹ̀-èdè Poland ni wọ́n ti ní àsọyépọ̀ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn. Wọ́n pé ìsọyépọ̀ ló wáyé lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè Russia tòun ti Ukraine ń bára wọn jà, tó sì ti ń ṣe àkóbá fórílẹ̀-èdè méjèèjì o. Wọ́n tẹ̀wájú báyìí láti bu ẹnu àtẹ́ lu bí orílẹ̀-èdè Russia ti ṣe ń bá orílẹ̀-èdè Ukraine ọ̀hún jagun léè tó jẹ́ wípé kò tọ́, bẹ́ẹ̀ kò sì yẹ o. Wọ́n tẹ̀wájú pé orílẹ̀-èdè Nàìjíríà ló ní afẹ́fẹ́ gáàsì léyìí tó tó àti tó sì pọ̀ púpọ̀ sí, tó sì jẹ́ wípé orílẹ̀-èdè Poland yóò jẹ àǹfààní rẹ̀ dáadáa. Ààrẹ Muhammadu Buhari náà, òun náà tún sọ̀rọ̀ nígbà tí ó ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ náà ti Poland náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí ń bẹ ní orílẹ̀-èdè Ukraine tó sì ti wà ní orílẹ̀-èdè Poland náà láti máa kàwé síwájú sí i. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles yóò máa kojú ikọ̀ ti Desert Warriors báyìí nínú aré ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé ikọ̀ Super Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà ni wọn yóò máa kojú ikọ̀ the Desert Warriors báyìí torílẹ̀-èdè Algeria nínú aré ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan ti àgbáyé lẹ́yìn tí yóò wáyé ní ọjọ́ 27 nínú oṣù èyí tí a wà yìí. Ìròyìn ṣe àfihàn wípé aré ọ̀hún ni yóò máa wáyé lórí pápá ìṣeré ti Oran lẹ́yìn tó ń bẹ ní Algeria o. A gbọ́ wípé àwọn orílẹ̀-èdè méjèèjì ọ̀hún ni wọ́n kọ̀ láti pègédé fún ààrẹ FIFA ti ọdún 2022 lẹ́yìn tí yóò wáyé ní ìlú Qatar. Wọ́n pé orílẹ̀-èdè méjèèjì ló jẹ́ wípé wọ́n pàdánù sórílẹ̀-èdè Ghana tòun ti Algeria báyìí o. Wọ́n ní pé ìròyìn ọ̀hún wà tẹ̀wájú báyìí wípé àwọn méjèèjì ni wọn yóò máa wà kó lọ́jọ́ 27 oṣù tí a wà yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Bákan náà lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ, ìyẹn ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín kẹ wá pè wá. Yàrá ìpolówó ọjà agbẹ̀lẹ̀ máa láǹfààní láti máa já sí o.
Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó léyìí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ti ṣe yanṣẹ́lódì, ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ti sa gbogbo ipá léyìí tó yẹ kí àwọn sà pátápátá. Bákan náà, àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù àbáàdì sí àwọn kan léyìí tó ń gbé ní ìpínlẹ̀ Rivers o. Nínú ìròyìn míì, ilé-ẹjọ́ ti fi Ọlákúnlé Olúọmọ sílẹ̀ wípé kí ó lọ san owó léyìí tó tó owó láti máa relé. Bákan náà, nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Nàìjíríà tòun ti Poland ti fọwọ́ sí ìwé àsọyépọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn o. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles tòun ti Desert Warriors orílẹ̀-èdè Algeria yóò máa kojú ara wọn báyìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi. Tí dìgbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.